Jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa. Èyí ni ìkànnì yín, ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé gbogbo àwọn nǹkan tí à ń sọ fún yín, gẹ́gẹ́ bí gbogbo àwọn nǹkan tí a ti máa ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo àwọn nǹkan tó bá jẹ mọ́ ìròyìn tó bá ń lọ káàkiri káàkiri jákèjádò àgbáńlá ayé, a máa fi tó yín létí. Àwa ò ní jẹ́ kí tí yín ò di, a máa ṣàlàyé fún yín. Lọ́tẹ̀ yìí, tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ kó tó ta sí wa létí, tó jẹ́ pé a dẹ̀ gbọ́dọ̀ àdírẹ́sì, tá a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ẹ̀yin ìyẹn wa kájọ sọ̀rọ̀ nípa ẹ̀. Òun náà ni ọ̀rọ̀ kan eléyìí tí ó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú ààrẹ Gani Adams àtolóyè Sunday Igboho. Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, àti akíkanjú ọkùnrin ogun ní Sunday Igboho. Ọ̀rọ̀ yẹn a kàn máa yànnàná díẹ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ká tó lọ, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lẹ́tọ̀. Ẹ jẹ́ ká kàn sí iléeṣẹ́, àbí kí n sọ pé àwọn iléeṣẹ́ tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí. Iléeṣẹ́ Sell Property, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa property, ká bá ní get property ní orílẹ̀-èdè Ghana. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé wà ní diaspora, tẹ́ fẹ́ ra ilé sí Ghana, fẹ́yìn tẹ́ bá lágbára àti ra lé, bóyá ilé tẹ́ fẹ́ rà tẹ́ máa sanwó ẹ̀ lẹ́ẹ̀kan náà ní o, àbí ilé tẹ́ máa rà tẹ́ máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, iléeṣẹ́ Sell Property wọ́n máa bá yín get ẹ̀. Bákan náà, tó bá jẹ́ ti ilẹ̀ eléyìí tẹ́ lè fi kọ́lé sí, bóyá ilẹ̀ tẹ́ máa rà tó jẹ́ pé ẹ máa sanwó ẹ̀ tán lẹ́ẹ̀kan náà, àbí ilẹ̀ eléyìí tẹ́ máa rà tó jẹ́ pé ẹ máa máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, iléeṣẹ́ Sell Property àwọn náà máa bá yín get ẹ̀ ní Accra bíbá ìta wáyé. Wọ́n jẹ́ kan lára àwọn iléeṣẹ́ tó ń ta property tó jẹ́ pé a lè fọwọ́ wọn sọ̀yà. Ẹ já gbọ́ polówó wọn ná. Lẹ́yìn polówó, kí n wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Hey, hey! Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wa nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @sellproperty. Sell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn, iléeṣẹ́ tó ṣe fi ọkàn tán. Ẹ jẹ́ kí n wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Sell Property, kẹ́yìn náà pé wọ́n kẹ́ confirm ẹ̀ pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat pé báwo lẹ ṣe lè get property ní Ghana. Ṣe é kó mọ̀ pé Ghana ò jìnnà sí Nàìjíríà? Fóònù nọ́mbà wọn rèé: +233 548 820 9009, +233 548 209 009. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí o, ẹ gbọ́ nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, kẹ́ má gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà, a mà ti sọ fún yín pé ẹ̀yin tẹ́ ti pè iléeṣẹ́ Kiblatain tẹ́lẹ̀tẹ́lẹ̀, ájì mà ti wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ti mẹ́kọ̀ọ́ ẹ̀kọ́árì tẹ́ ti sanwó yín, ẹ má má jẹ́ kí èrò pé tán kẹ́ tó máa sáré kiri, kó má jẹ́ pé Mẹ́kà ọdún yìí tó máa bọ́ ọmọ yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ti pè wọ́n tẹ́lẹ̀ iléeṣẹ́ Kiblatain, ẹ tètè pè wọ́n kérò tó pé. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ ti pè wọ́n tẹ́lẹ̀, Ẹ pè wọ́n kẹ́yìn náà ṣàlàyé fún wọn pé ẹ fẹ́ bá wọn lọ sí Mọ́kà o, especially gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora. Ṣé mo sọ fún yín pé iléeṣẹ́ Kiblatain, head office tiwọn náà Canada ló wà. Gbogbo ibikíbi tẹ́ bá dẹ̀ ń gbé all over the world ní iléeṣẹ́ Kiblatain ti máa gbé yín wọlé sí Saudi Arabia. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin yẹn wa, ẹ máa pè wọ́n níléeṣẹ́ Kiblatain. Ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun tẹ́ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún 2023, inú oṣù kẹfà òun náà ní Mọ́kà ní àjì ọdún yìí o. Ẹ wà àsìkò tá a wà ń sìn, ọjọ́ ti súnmọ́. Ẹ tètè pè wọ́n léṣe Kiblatain. Ẹ já gbọ́ polówó wọn ká tó tẹ̀ wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni tiwọn níléeṣẹ́ Kiblatain. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí Mọ́kà, ẹ má gbàgbé, ẹ kàn sí wọn níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Fóònù nọ́mbà wọn rèé lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí a ṣe ti máa ń sọ fún yín tẹ́lẹ̀ pé níléeṣẹ́ Kiblatain, +1 òun ni code number wọn. Nọ́mbà wọn nìyẹn, +1. Fóònù nọ́mbà wọn nìyẹn níléeṣẹ́ Kiblatain o, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Ẹ tètè pè wọ́n, ẹ má jẹ́ kérò pé n tó máa ń fa nǹkan tí àjì fi máa ń bọ́mọ ẹlòmíì lọ́wọ́ nìyẹn o. Tí èrò bá ti pé tán ni wọ́n á ṣe bẹ̀rẹ̀ sí ní máa sáré kiri. Wọ́n wá láwọn iléeṣẹ́ alálàájì kan wọ́n gbowó lọ́wọ́ àwọn, wọ́n gbé àwọn lọ sí Mọ́kà. Iléeṣẹ́ alálàájì kan gbowó lọ́wọ́ àwọn, wọ́n gbé àwọn lọ sí Mọ́kà. Nítorí ìdí eléyìí, mo láyọ̀ láti sọ fún yín pé ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatain, kẹ́ ẹ ṣàlàyé fún wọn wípé ẹ̀yin náà ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí Mọ́kà ti ọdún 2023. Ẹ sọ kọ́ńtìrì tẹ́ ẹ bá ń gbé, ẹ sọ ibi tẹ́ ẹ bá wà, ẹ ṣàlàyé fún wọn. Ẹ rí i pé wọ́n á kàn ṣàlàyé fún yín pé kò sí ṣòro, kò sí wàhálà. Ẹ̀dínwó dẹ̀ ti wà lórí gbogbo packages tí wọ́n fi lẹ̀. Àwọn ti dín owó àjì wọn wálẹ̀ o. Wọ́n láwọn fẹ́ kó jẹ́ pé gbogbo èèyàn ló máa kópa nínú àjì tọdún yìí. Now, ẹ wá já lọ sórí ètò tá a gbé wá gangan, ìyẹn nípa ọ̀rọ̀ tí a sọ pé nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ààrẹ Gani Adams, olóyè Sunday Igboho. Ǹjẹ́ ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀ tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kan sára sí ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams sọ níbẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ilé-Ifẹ̀? Kí làwọn nǹkan tí ó wáyé? Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀? Òun ni pé wọ́n ní àwọn ẹlẹ́sìn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀, wọ́n ní wọ́n gbéná wojú ara wọn níbi tó jẹ́ pé ẹ̀dùn ọkàn ní kinní yìí jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, níbi tó jẹ́ pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yẹn ó bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójijì, níbi tọ́pọ̀lọpọ̀ èèyàn ti sọ pé kò yẹ kó sí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan bẹ tí ààrẹ Gani Adams sọ jáde. Òun ni pé ààrẹ Gani Adams sọ pé yálà bóyá ẹlẹ́sìn àbáláyé, ìyẹn àwọn tó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn náà ni wọ́n ń ṣe. Ààrẹ Gani Adams sọ̀rọ̀ pé ẹ má lo ẹ̀sìn ìbílẹ̀ láti kọ́ sí wàhálà nílẹ̀ Yorùbá. Ìyẹn ó dàbí àmọ̀ràn pàtàkì eléyìí tí ààrẹ Gani Adams fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Wọ́n ní ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀, don't use religion to cause crisis.
in Yorùbá land. Kò wá ṣe fẹ́lẹ́sìn ìbílẹ̀ nìkan o, bẹ́ẹ̀ ni wọ́n tó pàṣẹ message yẹn náà fún gbogbo ẹlẹ́sìn mùsùlùmí wípé ẹ má jẹ́ ká lo ẹ̀sìn láti máa dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣètò wá rí ọ̀rọ̀ yẹn kò tó dúró sórí ẹlẹ́sìn mùsùlùmí tàbí ẹlẹ́sìn ìbílẹ̀ nìkan, even ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó jẹ́ pé àwọn kọ́ ni wàhálà ṣẹlẹ̀ láàrin wọn o. Ṣe é pé láàrin ẹlẹ́sìn ìbílẹ̀ àti mùsùlùmí nílùú Ilé-Ifẹ̀ ni wọ́n ti ní wàhálà yẹn ti ṣẹlẹ̀. Òun nìmọ̀ràn tí ààrẹ Gani Adams mú wá gẹ́gẹ́ bí ààrẹ ọ̀nà Kakanfò wípé ẹ̀yin èèyàn o, ẹ má jẹ́ kí á lo ẹ̀sìn. Tá a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, kò ń ṣe pé bóyá ẹ̀sìn mùsùlùmí nìkan lẹ̀sìn, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà ẹ̀sìn ní tiwọn náà. Ààrẹ Gani Adams wá gbé ìmọ̀ràn jáde pé ẹ má jẹ́ ká lo ẹ̀sìn láti máa fi dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyẹn fún èyí tẹ́ jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀. Wọ́n tún pass the same message fún ẹlẹ́sìn mùsùlùmí. Wọ́n ní ẹ má jẹ́ ká lo ẹ̀sìn láti fi dá wàhálà sílẹ̀. Even àwọn Christian tó jẹ́ pé kò ń ṣe àwọn ni ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí nílùú Ilé-Ifẹ̀, message yẹn tún bá wọn náà wí wípé ẹ má jẹ́ ká lo ẹ̀sìn láti fi dá wàhálà sílẹ̀. Ó dà gẹ́gẹ́ bí message eléyìí tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, tí wọ́n pass. Ẹ jẹ́ fìyẹn lẹ́nu, mo ṣe ń padà bọ̀ nbẹ̀. Bákan náà, tẹ́ bá ní kẹ́ ẹ̀ wò dáadáa, Olóyè Sunday Igboho ní gbogbo ìgbà tí wọ́n ń jà fitafita, ní gbogbo ìgbà tí Olóyè Sunday Igboho ń jìjàǹgbara, tí wọ́n ń pariwo nípa ilẹ̀ Yorùbá, ẹ rí i pé Olóyè Sunday Igboho ò dárúkọ ẹ̀sìn. Wọ́n gbé ẹ̀sìn lérí pé bóyá mùsùlùmí tó ń bẹ ládùúgbò kan wọ́n gbọ́dọ̀ kúrò, àbí bóyá ẹlẹ́sìn àbáláyé tó ń bẹ ládùúgbò kan wọ́n gbọ́dọ̀ kúrò, àbí bóyá ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kan tó ń bẹ ládùúgbò kan wọ́n gbọ́dọ̀ kúrò. Ẹ rí wípé message tí Olóyè Sunday Igboho ń pass ní gbogbo ìgbà yẹn ni pé ilẹ̀ Yorùbá ó gbọ́dọ̀ gba àlàáfíà. Tí a bá wá fẹ́ wo ọ̀rọ̀ àwọn akíkanjú méjèèjì yìí, àtolóyè Sunday Igboho àti ààrẹ Gani Adams, tá a bá fẹ́ wo message tí wọ́n ń pass jáde, a rí wípé ọ̀rọ̀ wàhálà ẹ̀sìn kò sí nínú ẹ̀. Ilẹ̀ Yorùbá ni wọ́n ń fight fún. Bí ilẹ̀ Yorùbá ṣe máa gba àlàáfíà, òun ni wọ́n ń jà fún. Bí ilẹ̀ Yorùbá ṣe jẹ́ pé ó máa dúró, tó jẹ́ pé àwọn tó fẹ́ máa mú wa sìn nílẹ̀ Yorùbá, bó ṣe jẹ́ pé a máa lè dá dúró fúnra wa, òun ni wọ́n ń preach. Nítorí ìdí eléyìí, gbogbo ibikíbi tí a bá ti rántí Olóyè Sunday Igboho, àbí gbogbo ibikíbi tá a bá ti rántí ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò ń sọ, ẹ jẹ́ ká rántí pé bá Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe wáyé, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n. Kò ń ṣe pé Ààrẹ Gani Adams ló dàgbà jù, kò ń ṣe pé Ààrẹ Gani Adams ló lágbára jù, ṣùgbọ́n orí ló yàn án ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Àìmọye àwọn èèyàn náà dàgbà ju Ààrẹ Ọ̀nà Kakanfò lọ nílẹ̀ Yorùbá. A lè sọ pé àìmọye àwọn èèyàn ló lágbára ju Ààrẹ Ọ̀nà Kakanfò lọ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ipò Ààrẹ Ọ̀nà Kakanfò, Elédùà ló ń yànyàn sípò, Ọlọ́run ló ń fìyàn sí ipò. Èèyàn lè du ipò kan tí ò bá já mọ́ lọ́wọ́, kò sí nǹkan tó ní tó ń fẹ́ ṣe. Ẹ wo Olóyè Sunday Igboho, ẹ wo bí wọ́n ṣe liberate àwọn èèyàn, bọ́n ṣe la ojú àwọn èèyàn pé ẹ̀yin èèyàn má jẹ́ àdákẹ́kù. Tí nǹkan kan bá ń dùn wá nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká sọ jáde, ẹ jẹ́ ká pariwo jáde, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, a gbọ́dọ̀ dákẹ́kù. Olóyè Sunday Igboho náà pariwo tiwọn. Kò ń ṣe gbogbo èèyàn ló láyà láti jáde gẹ́gẹ́ bí Olóyè Sunday Igboho náà ṣe jáde yẹn láti sọ fáwọn èèyàn wípé ó yá, àsìkò ti tó fún wa láti kọ̀ kínní yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, message tí wọ́n fi ilẹ̀, ẹ jẹ́ kó máa ring nínú ọkàn wa. Ẹ jẹ́ kí message tí Ààrẹ Ọ̀nà Kakanfò pass síta, ẹ jẹ́ kó máa ring lókàn àyà wa. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ tí Olóyè Sunday Igboho ń sọ ní gbogbo ìgbà tí wọ́n ń sáré Fúlàní ò ṣe Fúlàní nílẹ̀ Yorùbá. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ Fúlàní ló lè jẹ́ pé mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n Olóyè Sunday Igboho dojúkọ bóyá mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì. Ilẹ̀ Yorùbá, báwo ni security wa ṣe máa tight? Báwo ni ogun wọ́n pa ẹnìkan lẹ́ni, wọ́n pa ẹnìkan lọ́la, wọ́n jẹ́ ẹnìkan gbé lẹ́ni, wọ́n jẹ́ ẹnìkan gbé lọ́la, báwo ni kò ṣe ní máa ṣẹlẹ̀?
Nítorí Sunday Igboho náà gbé dání nìyẹn. Ọ̀rọ̀ àwọn akíkanjú yìí ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ ẹ jẹ́ ká máa rántí ẹ̀. Ìyẹn dàbí abala àkọ́kọ́. Bákan náà ni mo rí ìròyìn míì gbà mú níbi tí ó ti sọ wípé ọkùnrin tó sùn tí obìnrin tó kú sí ilé ìtura ní Ìbàdàn, wọ́n ní ó ti fa ara rẹ̀ lé ọlọ́pàá lọ́wọ́ báyìí. Afurasí kan gbòógì tó wà lórí ikú arábìnrin Adésínà Ọláyínká tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Káàdì tó ń ta aṣọ lórí Instagram, wọ́n ní ọkùnrin náà ti wà ní àhámọ́ ọlọ́pàá báyìí. Ní ilé ìtura kan ní Káàdì dákẹ́ sí ní Ọjọ́bọ̀ tó kọjá nílùú Ìbàdàn, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn tí ọ̀rẹ́kùnrin rẹ̀ tí òun àti ẹ̀ tí wọ́n jọ wà ní ilé ìtura náà ti ṣáájú kúrò. Ìròyìn ní afurasí náà ó ti wà ní àhámọ́ ikọ̀ ọlọ́pàá eléyìí tó ń ṣe ìwádìí ìwà ọ̀daràn ní àgọ́ ọlọ́pàá Ìyágànkú nìbàdàn báyìí. Afurasí náà, gẹ́gẹ́ bí ìwádìí bó ṣe wí, wọ́n ní afurasí náà ni ó lọ́ọ́ fa ara rẹ̀ lé ọlọ́pàá Àkóbọ̀ lọ́wọ́ nígbà tó gbọ́ wípé wọ́n ń wá òun lórí ikú Ọláyínká. Oníbàárà wa ní afurasí, nígbà tí a pè é pé Ọláyínká kú ló yọjú sí wa tó sì lọ́ọ́ fa ara rẹ̀ lé ọlọ́pàá lọ́wọ́. Òṣìṣẹ́ ilé ìtura kan òun ló sọ bẹ́ẹ̀. Òṣìṣẹ́ kan ní ilé ìtura tí ìṣẹ̀lẹ̀ náà, ìyẹn ìṣẹ̀lẹ̀ láabi náà tí ó ti wáyé, tí kò fẹ́ kí àwọn akọ̀ròyìn dárúkọ òun, ó ní nǹkan bíi aago 12 ọ̀sán tí àsìkò tó yẹ kí Ọláyínká jáde kúrò nílé ìtura náà ní àwọn tó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní nígbà tí àwọn dé yàrá tí Ọláyínká wà, ó sì mí, tí àwọn sì sáré pé àgọ́ ọlọ́pàá Àkóbọ̀ láti fi ọ̀rọ̀ náà tó wọn létí. Ó ṣe ní láàánú pé Ọláyínká jẹ́ ìpè Ọlọ́run kó tó dé ilé ìwòsàn. Nígbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, a pe afurasí náà láti ṣàlàyé ohun tó wáyé fún un, ó sì lọ́ọ́ fa ara rẹ̀ lé ọlọ́pàá lọ́wọ́. Ọ̀kan nínú àwọn oníbàárà wa níbí ni ọkùnrin náà jẹ́ lóòótọ́. Ọ̀kan nínú àwọn oníbàárà wa ni wọ́n ti fi sí àhámọ́, ẹjọ́ náà sì ti wà ní ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn. Nígbà tí àwọn akọ̀ròyìn kan tí wọ́n kàn sí agbẹnusọ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ Adéwálé Òṣìfẹ̀sọ, ó ní ìwádìí tí ń lọ lọ́wọ́ àti pé àwọn máa tó fi ohun tí àwọn bá rí léde láìpẹ́. Ṣáájú ni àwọn aláṣẹ ilé ìtura tí ọmọbìnrin náà kú sí ní àwọn yóò ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá láti mọ ohun tó ṣokùnfà ikú arábìnrin yìí. Ọlọ́pàá sọ̀rọ̀ lórí ikú Káàdì, gbajúmọ̀ oníṣòwò orí ayélujára tó kú sí ilé ìtura nìbàdàn. Arábìnrin Ọláyínká Adésínà tó jẹ́ ìlúmọ̀ọ́ká aláṣọ lórí ayélujára tí wọ́n tó mọ̀ sí Káàdì ni wọ́n bá òkú rẹ̀ nínú ilé ìtura kan ní agbègbè Àkóbọ̀ ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ọláyínká tí ó gbajúgbajà fún àwọn aṣọ aláràǹbarà tó máa ń rán àti báàgì tó máa ń tà lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ní ó sọ fún ọ̀rẹ́ rẹ̀ kan pé òun fẹ́ lọ pàdé ẹnìkan ní ilé ìtura kan ní alẹ́ ọjọ́rú. Ọkùnrin náà ló jí kúrò ní ilé ìtura náà ní ọjọ́ kejì, àmọ́ tí wọ́n sì pe yàrá tí Káàdì wà, tó sì sọ fún òṣìṣẹ́ ilé ìtura náà pé àlàáfíà ni òun wà o, kí wọ́n tó gbà kí ọkùnrin náà máa lọ. Àmọ́ òkú Káàdì ni wọ́n bá lẹ́yìn ọ̀pọ̀ wákàtí tó ti yẹ kí ó jáde, tí wọ́n kò sì gbúròó rẹ̀ tàbí wọn kò rí ìjàsẹ̀ rárá. Iléeṣẹ́ ọlọ́pàá tó tẹ̀ wájú, wọn ní bí àwọn ṣe wá ń sọ̀rọ̀ yìí, ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ló fi ọ̀rọ̀ náà àwọn èèyàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn rèé. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá sọ̀rọ̀ lórí ikú gbajúmọ̀ oníṣòwò ayélujára náà, tó sì ti fi ọ̀rọ̀ léde lórí ìṣẹ̀lẹ̀ ikú Káàdì tó kú sí ilé ìtura kan nílùú Ìbàdàn. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ Adéwálé Òṣìfẹ̀sọ ní lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 5 sí ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2023. Ó ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ikú arábìnrin náà. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá náà fi dá àwọn aráàlú lójú pé àwọn yóò jẹ́ kí àwọn èèyàn Kan mọ ibi tí ìwádìí náà bí ó bá ṣe ń tẹ̀síwájú àti ibi tó bá dé dúró. Ẹbí, ará àti àwọn ọ̀rẹ́ rẹ̀ ló ń ṣe ìdárò rẹ̀ lórí ẹ̀rọ ayélujára, tí àwọn kan sì ń ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ dáadáa. Àmọ́ àwọn mìíràn bu ẹnu àtẹ́ lu olóògbé náà pé ó lọ sí ilé ìtura pẹ̀lú ọkùnrin tó sì jẹ́ onínàbì. Kódà ọ̀pọ̀ èèyàn ló ń wòye pé ó ṣeé ṣe kó jẹ́ pé ọkùnrin tí káàdì lọ pàdé nílé ìtura ó fi ṣe ètùtù ọ̀la ni. A ó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá lórí ìwádìí ikú káàdì. Ilé ìtura Wetland àwọn náà sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ aláṣẹ ilé ìtura tí wọ́n ti rí òkú káàdì wọn ló ti fi dá àwọn oníbàárà lójú pé àwọn yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá lórí ìwádìí ikú obìnrin náà tí ó wáyé nílé ìtura wọn. Ilé ìtura Wetland ni wọ́n ní àwọn yóò rí dájú pé òtítọ́ jọba lórí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọ́n fi ìkẹ́dùn ránṣẹ́ sí ẹbí, ará àti àwọn ọ̀rẹ́ ẹni tó dolóògbé náà. Wọ́n tún fi dá àwọn oníbàárà wọn lójú pé ààbò wọn àti ìlera wọn ló jẹ àwọn lógún ní ilé ìtura wọn o. Bákan náà, ìròyìn míì rèé tí a tún rí mú jáde níbi tí wọ́n ti sọ pé báwo ló ṣe jẹ́ o, báwo ló ṣe ṣẹlẹ̀. Wọ́n ní nítorí èdè àìyedè tó wáyé láàrin wọn ni àwọn ọmọbìnrin náà fi gbé ìgbésẹ̀ tó yí wọn lọ́wọ́ yìí. Àwọn nǹkan tí àjọ NSCDC tí wọ́n sọ òun nípa ìṣẹ̀lẹ̀ náà lélẹ́yìí. Àwọn ọ̀dọ́ tó gbé fídíò ìhòòhò ọmọbìnrin kan sórí ayélujára, wọ́n ní ọwọ́ ti tẹ̀ wọ́n o. Àwọn ọ̀dọ́ tó gbé fídíò ìhòòhò ọmọbìnrin kan sórí ayélujára, wọ́n ti kó sí páńpẹ́ òfin. Ìròyìn sọ pé àjọ ẹ̀ṣọ́ ara ẹni òun làbò ìlú, ìyẹn àjọ NSCDC ti ẹ̀ka ìpínlẹ̀ Èkìtì, wọ́n ní àwọn afurasí mẹ́fà kan ti wà ní àhámọ́ àwọn fún ẹ̀sùn wípé wọ́n gbèrò láti pa ènìyàn. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọ̀hún, ìyẹn iléeṣẹ́ NSCDC ti ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Tolúlọpẹ́ Àfọlábí, ó ní agbègbè Èkúté ní ìlú Adó Èkìtì ní ọwọ́ ti tẹ àwọn afurasí náà. Àfọlábí ní láti ọjọ́ kẹjọ oṣù kẹta ní àwọn tí ń dọdẹ àwọn afurasí náà tí orúkọ wọn ń jẹ́ Tósìn Abéjídé, Adéoyè Ọ̀kẹ́, Ayẹni àti Ìrèmídé, kí ọwọ́ tó tẹ̀ wọ́n ní ọjọ́ Àìkú eléyìí tó kọjá. Ó ní arábìnrin kan, Ọmọlọ́lá, ló wáá fi ẹjọ́ àwọn afurasí náà sùn pé wọ́n ń gbèrò láti pa òun, wọ́n na òun, tí wọ́n sì tún já òun sí ìhòòhò nígbà tí èdè àìyedè wáyé láàrin àwọn. Ó fi kún pé lẹ́yìn tí àwọn afurasí náà tí wọ́n já ọmọbìnrin náà sí ìhòòhò ni wọ́n fi atarẹ́ nídìí, tí wọ́n sì tún ya fídíò rẹ̀ èyí tí wọ́n gbé sórí ayélujára kan tí Tósìn jẹ́ olóòtú rẹ̀. Àfọlábí tẹ̀síwájú wípé ìwádìí àwọn fi hàn wípé ọmọ ẹgbẹ́ òkùnkùn ni àwọn afurasí ọ̀hún, àti pé èròǹgbà wọn ni láti pa Ọmọlọ́lá kí wọ́n sì jù ú sínú kòtò. Ọpẹ́lọpẹ́ àwọn ará àdúgbò kan tó ń kọjá lọ ló gba Ọmọlọ́lá kalẹ̀ lọ́wọ́ àwọn afurasí yìí tó fẹ́ gbẹ̀mí rẹ̀ tí wọ́n fẹ́ rán lọ sọ́run. Ó tẹ̀síwájú wípé àjọ NSCDC lábẹ́ ìdarí ọ̀gá àgbà wọn John Fáyẹmí, wọ́n ní wọ́n ń sa gbogbo ipá láti rí i pé ìpínlẹ̀ Èkìtì ó bọ́ lọ́wọ́ àwọn ọ̀daràn tó ń da ìpínlẹ̀ náà láàmú. Ìròyìn míì tó rèé tí ó sọ pé àwa ò faramọ́ òfin ṣíṣe iṣẹ́ fún ọdún 5 ká tó gba ìwé àṣẹ. Ìròyìn kan rèé o tó sọ pé àwọn dókítà wọ́n ti yarí, wọ́n láwọn ò ní faramọ́ òfin ṣíṣe iṣẹ́ fún ọdún 5 káwọn tó gba ìwé àṣẹ. Àwọn dókítà ló sọ bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wá jáde níbi tó ti sọ pé ẹgbẹ́ àwọn dókítà ilẹ̀ Nàìjíríà, NARD, wọ́n ní wọ́n ti bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ ilégbèmọ̀ aṣojúṣòfin tó fẹ́ kàn nípa fún àwọn dókítà tó bá lọ sí ilé ẹ̀kọ́ ìjọba láti máa dúró ṣiṣẹ́ ní orílẹ̀-èdè yìí fún ó kéré tán ọdún 5 kí wọ́n tó lè gba ìwé àṣẹ. NARD nínú àtẹ̀jáde kan tí wọ́n fi ìhà tiwọn tí wọ́n fi kọ ìgbésẹ̀ wọn àti èrò wọn lé lórí. Àtẹ̀jáde náà ni ó jẹ́ ohun ìyàlẹ́nu Fún àwọn èèyàn. Wọ́n ní nínú àtẹ̀jáde ọ̀hún làwọn dókítà ti sọ pé ọ̀rọ̀ táwọn gbọ́ yìí o, wọ́n ní nǹkan tó ya àwọn lẹ́nu gidi gan òun ló jẹ́ nígbà táwọn gbọ́ ọ̀rọ̀ náà, nígbà tí àwọn aṣòfin ilé tí wọ́n gbé àbá náà kalẹ̀ láti ṣòfin lé lórí. Wọ́n ní ìgbésẹ̀ yìí túmọ̀ sí wípé ìjọba àpapọ̀ wọ́n fẹ́ mú àwọn dókítà lẹ́rú. Tí wọ́n bá fẹ́ rí nǹkan ṣe, wọn ò ní jẹ́ kán lè ṣe. Tí wọ́n bá fẹ́ lọ, wọn ò ní jẹ́ kán lè lọ. Tí wọ́n bá fi lè sọ àbá náà di òfin, nítorí pé ó túmọ̀ sí pé àwọn dókítà kò ní ìwé àṣẹ láti fi ṣiṣẹ́ lọ́wọ́ ara wọn àfi tó bá di lẹ́yìn ọdún 5 tí wọ́n bá parí ẹ̀kọ́ wọn. Wọ́n tún fi kún pé àwọn dókítà náà kò ní ní àǹfààní láti wá iṣẹ́ lọ sí ilẹ̀ òkèèrè lẹ́yìn tí wọ́n bá parí tán níléèwé. Bákan náà ni wọ́n tún bu ẹnu àtẹ́lu ìjọba àpapọ̀ bí ó ṣe kọ̀ láti ṣe àtúngbéyẹ̀wò owó oṣù àwọn dókítà náà pẹ̀lú gbogbo ìlérí tí wọ́n ṣe fún àwọn. Bẹ́ẹ̀ náà ni àwọn dókítà náà tún kọminú lórí ojú tẹ́ńbẹ́lú tí ìjọba fi ń wo ìwé ẹ̀rí West Africa Postgraduate Colleges tí ìgbìmọ̀ àwọn dókítà ara àti tẹ̀yìn eléyìí tí wọ́n ṣe. Wọ́n fi kún pé láìpẹ́ ni àwọn yóò ṣe ìpàdé láti mọ ìgbésẹ̀ tó kàn tí àwọn máa gbé lórí àbá eléyìí tí àwọn gbọ́ pé wọ́n fẹ́ gbé kalẹ̀ yìí. Ẹ̀yin ìyẹn wa, a sọ fún yín pé oríṣiríṣi àwọn ìròyìn òun ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tá a bá ní ká wo orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ pé ìgbà ọ̀tun ti fẹ́ wọlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ pé ṣé bí ìjọba tí ó kógbá wọlé, ṣé bí ẹgbẹ́ wọn náà ni ó tún fẹ́ wọlé. Bẹ́ẹ̀ ni ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n dẹ̀ ń pariwo wípé ṣé bẹ́ẹ̀ mọ̀ pé Tinubu ó yàtọ̀ sí Buhari, tí àwọn èèyàn sì ń sọ pé àwọn ní ìgbàgbọ́ wípé ọmọ olódòdẹ yóò ṣe dáadáa ju ààrẹ Muhammadu Buhari lọ. Ṣùgbọ́n àtiwájú, àtẹ̀yìn, àtọ̀tún, àtòsì àti gbogbo nǹkan eléyìí tí ó wà ńlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, dáadáa tó wà nínú rẹ̀ nìkan òun làwa ń tọrọ o. Ṣẹ̀wárí gbogbo ibikíbi tí ọmọ Nàìjíríà bá wà jákèjádò àgbáńlá ayé, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ ti di wípé kóníkálukú kó máa pe Ọlọ́run ní apá bí ó bá ṣe mọ̀ ọ́ pè, kóníkálukú máa ké pe Ọlọ́run lápá ibi tó bá ti mọ̀ ọ́ pè. Onímùsùlùmí kó máa ké pe ànábì, àwọn oníkìrìsìtẹ́nì kan máa ké pe Jésù, àwọn ẹlẹ́sìn àbáláyé kan máa pe gbogbo àwọn òrìṣà òrìṣà tí wọ́n bá mọ̀. Kóníkálukú mọ̀ tètè máa ké pe nǹkan tó bá gbójúlé, torí pé ọ̀rọ̀ Nàìjíríà, ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó yàtọ̀ síra wọn. Àwọn kan ní Nàìjíríà ṣì máa dá láìpẹ́, wọ́n ní ìgbà ọ̀tun máa wọlé. Bẹ́ẹ̀ làwọn kan ní Nàìjíríà kẹ̀, àwọn ò lérò pé ó lè dá mọ́. Ṣé wàá mọ̀ pé àáfàá tó bá ní pé kí ìyẹn mú nínú ìlú, kò sí bó ṣe fẹ́ ṣe tí kò ní kan ọmọ títí ẹ̀ náà. Nítorí ìdí eléyìí, àdúà látúbọ̀ máa ṣe. Bó ṣe jẹ́ nìyẹn o. Quadri Hamzat òun ló kọ́ mi. Eléyìí tá a rí gbámú nínú àwọn ìròyìn fún tásìkò tá a wà yìí, òun náà nìyẹn. A tún máa kàn sí lórí ìròyìn wa míì. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.